Ẹ̀yin ènìyàn lé, èwo lẹ ṣe o? Ṣàlàáfíà ni ẹ wà, ṣe dáadáa la bá yín? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Gist tèmi, wọ́n ní Queen Naomi, wọ́n náà ti reclaim Abuja mansion wọn o, ní ẹ̀yìn ìgbà tí Ashley tó lọ síbẹ̀ tí ó lọ ń cause wàhálà. Ẹ̀yin èèyàn lé, gist tèmi nìyẹn. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ Mashola Gist TV, èmi ọmọ yín Mashola, mo kí yín káàbọ̀ sórí ètò tèmi. Ṣàlàáfíà ni ẹ wà, ṣé dáadáa ni mo bá yín? A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ subscribe so that tẹ́ bá ti post any gist, ẹ máa rí. Kò kúkú níná yín ní nǹkan kan, ọ̀fẹ́ ló bá dé. Ẹ kọ tẹ subscribe button, ló bá tán. Tẹ́ bá ti tẹ̀, gbogbo gist tá a bá ṣe, ẹ máa máa rí lórí fóònù yín. Ẹ̀yin èèyàn lé, mo dúpẹ́ fún support yín, fún love yín, fún àdúrótì yín lórí channel yìí. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Òkè òkè lọ́lá yín á máa lọ o. Gist tèmi, ẹ rí pó lágbára. Ẹ̀yin èèyàn lé, Ashley, ah, àǹtí wáyé òun patú. Inú mi dùn o wípé Queen Naomi lọ claim mansion yẹn, because ní ọkàn ẹ̀ ní pé kò fẹ́ kí Queen Naomi kí wọ́n máa gbé ilé náà. Ṣùgbọ́n kábíyèsí wọ́n ṣe bẹbẹ, wọ́n dẹ̀ sọ fún Queen Naomi pé tí ò bá kúrò níbẹ̀, kí Queen Naomi pe ọlọ́pàá, because kì í ṣe ilé àwọn, ilé Tadéníkàwò ni. Nǹkan tí Tadéníkàwò bá dẹ̀ ti ní, Queen Naomi ló ní. Ẹ jẹ́ ká jọ máa gbọ́ gist lọ, ẹ̀yin èèyàn lé. Bí a ṣe gbọ́ o, ilé yìí tó wà ní Àbújá yìí, wọ́n ní owó tán fi ra ilé yẹn, wọ́n ní ó pọ̀ o. Wọ́n ní kì í ṣe owó kékeré rárá. So mo rò pé bóyá nǹkan tó wọ àǹtí wa A lójú nìyẹn tí wọ́n fi ní pé àwọn fẹ́ lọ síbẹ̀, kán lọ wo ibẹ̀ wò, bóyá wọ́n á lè gbà lọ́wọ́ kábíyèsí. Wọ́n ní Queen Naomi ní láti lọ sí Àbújá láti lọ yọjú síbẹ̀, pé wọ́n dẹ̀ clean bẹ́ẹ̀, pé gbogbo àwọn staff láti rí inú Queen Naomi. Ẹ dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tó máa bá Queen Naomi ṣiṣẹ́ tí inú ẹ̀ ò ní dùn, because the spirit of the Lord is upon her. Kò sí kí anointing yẹn kó má kànyàn lára. So wọ́n ní gbogbo àwọn staff yẹn, wọ́n nínú wọn dùn láti rí Queen Naomi. Wọ́n ní wọ́n dẹ̀ spend the time níbẹ̀ kó tó di pé wọ́n padà lọ sékòó. Bí a ṣe gbọ́ o, wọ́n nígbà tí Queen Naomi bínú tí wọ́n kó ẹrù wọn kúrò ní Abuja mansion yìí, wọ́n ní kábíyèsí ò dá àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ níbẹ̀ dúró o. Wọ́n náà sì wà ńbẹ̀, wọ́n náà ń clean níbẹ̀, wọ́n náà ń take care ibẹ̀, wọ́n ní wọ́n dẹ̀ ń san salary fún wọn lọ. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí kábíyèsí ṣe yẹn, nǹkan tó dáa ni, because gbogbo àwọn tí wọ́n gbà síbẹ̀ yìí, Queen Naomi ti mọ̀ wọ́n. Kò dáa kéèyàn máa change staff lénìí, change staff lọ́la, nǹkan burúkú ni. So bí kábíyèsí ṣe ṣe yẹn tí wọ́n retain àwọn people yìí síbẹ̀, torí Queen Naomi ti ṣe interview fún wọn tẹ́lẹ̀ láti gbà wọ́n síbẹ̀. So ó dáa, nǹkan tó dáa ni. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé kábíyèsí wọ́n ti ra property fún Queen Naomi tipẹ́, tó jẹ́ pé Queen Naomi ò lọ síbẹ̀ tó ń bínú. So wọ́n dẹ̀ ní pé ìgbà tí bàbá wa Dèjì of Àkúrẹ́ bá wọn sọ̀rọ̀ tán, wọ́n ní Queen Naomi ní mind láti lọ sí property kó tó di pé àǹtí wa ayé tún gbé yọ síbẹ̀. So but kábíyèsí jẹ́ kó yé wípé Queen Naomi ló ní ilé, wípé torí ọmọ wọn làwọn rà fún, wípé kó dẹ̀ má lọ síbẹ̀ mọ́, wípé kó dúró síbi táwọn bá fẹ́ sí, to the extent gan wípé kábíyèsí ní láti ní kí Queen Naomi pọlọ́pàá sí ni tí ò bá kúrò ńbẹ̀, torí ìgbà tí ó lọ síbẹ̀, wọ́n ní ẹni tó ń take care ibẹ̀ ó sọ fún yín pé òun ò lè jẹ́ kó wọlé, nítorí pé kì í ṣe òun ni ọ̀gá òun, òun kọ́ ló gbà òun sí iṣẹ́, wípé so òun kọ́ ni madam, òun ò lè jẹ́ kó wọlé. So bí a ṣe gbọ́ gist yẹn nìyẹn. Ṣùgbọ́n ṣe é mọ̀ ní ìsìn, wọ́n ní Queen Naomi máa máa lọ sí Abuja mansion wọn yìí regularly. Ṣó ti yé yín? So bí a ṣe gbọ́ o, wọ́n ní Queen Naomi So wọ́n náà lọ sí Abuja o, wípé láti lọ spend time níbẹ̀ pẹ̀lú àwọn àbúrò wọn àtọmọ wọn. Wọ́n ní it was a lovely weekend. So ẹ̀yin èèyàn lé, gist tá gbọ́ nìyí tá ní ká mú wá fún yín. Ẹ dẹ̀ mọ̀ pé Queen Naomi, wọn like wàhálà, wọn like ìjọ̀gbọ̀n, jẹ́jẹ́ wọn náà máa ń lọ, wọn kọjá àyè ara wọn. Àtìgbà tí kábíyèsí ti fẹ́ Queen Naomi, a gbọ́ wàhálà rí láàrin àwọn àti kábíyèsí. Even gan pẹ̀lú bí kábíyèsí ṣe ń kó gbogbo àwọn obìnrin yìí wá sí palace gbà yẹn, Queen Naomi ò ń sọ̀rọ̀, to the extent pé oúnjẹ tí Queen Naomi bá tún sè fún kábíyèsí, àwọn obìnrin yìí wọ́n á tún jẹ, wọ́n á tún jẹ. So ẹ̀yin náà dẹ̀ mọ̀ yìí pé oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ nínú palace tó jẹ́ pé mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ sọ fún yín? Ṣé nǹkan tí ojú Queen Naomi rí la fẹ́ máa sọ fún yín? Gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan náà ń wá ń gbà yẹn, náà ń wá náà ní àwọn business partner, àwọn business partner, business partner náà bá débi olórí báyìí o. Ẹ̀yin èèyàn lé, business partner náà bá débi olórí. Queen Naomi dẹ̀ ti sọ fún kábíyèsí wípé gbogbo wọn pátá, àwọn ò lè bá wọn gbénu palace yẹn, kí kábíyèsí wá bí kó wọn lọ. So nǹkan tí kábíyèsí ń ṣe lọ́wọ́lọ́wọ́ náà ni pé kí gbogbo wọn lọ ralé, kán lọ ralé, kán lọ dúró síbi táwọn bá fẹ́ wọn sí. So tá bá tún gbọ́ any update, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀ ní agbára Ọlọ́run. So Queen Naomi ti reclaim Abuja mansion wọn o. Ìyẹn la ní ká mú wá fún yín. Wọ́n ní káàntì wa ẹ kó padà lọ síbi táwọn ní kó jókòó sí, kó má máa yanjú ràn kiri. So tá bá tún gbọ́ any update, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́ ní agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń support channel mi, ah, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o, nítorí pé tí ò bá sí ẹ̀yin, kò lè sí èmi. Ọlọ́run Elédùmarè á bá mi dùn yín nínú. Ọlọ́run Elédùmarè á bá mi ràn yín lọ́wọ́. Gbogbo àdáwọ́lé yín, rere ló máa já sí, ìdùnnú ló máa já sí, ayọ̀ ló máa já sí ní agbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ o. Please share this video, like and subscribe. God bless you all.